Ó tó gẹ́ẹ́, ìjọba fòfin de ọtí líle ògógóró nínú sáṣẹ́ẹ̀tì àtàwọn ike mọ́ńbé. Ní báyìí, ìjọba ti bẹ̀rẹ̀ sí í fọwọ́ òfin mú àwọn òǹtajà ọtí líle tàbí ògógóró nínú àwọn ọ̀rá sáṣẹ́ẹ̀tì tàbí àwọn ike mọ́ńbé-mọ́ńbé. Wọ́n ní òfin ti de irú àwọn ọtí líle bẹ́ẹ̀, wọn ò sì fẹ́ rí wọn nígboro mọ́. Ọ̀gbẹ́ni Kazeem Adéníran, igbákejì alákòóso ẹ̀ka òfin àti ìtọpinpin ní àjọ tó ń ṣàkóso oúnjẹ, oògùn lílò àti ohun mímu nílẹ̀ yìí, National Agency for Food and Drug Administration, NAFDAC, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 5 oṣù kejì ọdún 2024 yìí, lásìkò tí àwọn ẹ̀ṣọ́ àjọ náà ń lọ káàkiri ìlú Sango Ọ̀tà àti agbègbè rẹ̀ láti kìlọ̀ fáwọn tó ń ṣe ọtí ọ̀hún àtàwọn tó ń tà á. Adéníran ní ìfòfindè yìí wà níbàámu pẹ̀lú àdéhùn tí ìgbìmọ̀ ẹlẹ́ka mẹ́ta tiléeṣẹ́ ìjọba àpapọ̀ lórí ètò ìlera ṣe. Nínú ìgbìmọ̀ ọ̀hún, àwọn iléeṣẹ́ tó ń pọn ọtí líle, Distillers and Blenders Association of Nigeria, DIBAN, ti tọwọ́ bọ̀wé pé àwọn ò ní ṣe àwọn ọtí líle àti ògógóró sínú sáṣẹ́ẹ̀tì àti ike kéékèèké mọ́. Ike tàbí ìgò tó kéré jù tí wọn yóò máa pọn ọtí náà sí bẹ̀rẹ̀ láti January ọdún yìí ní 200 ml tàbí ìlàrin ìgò ṣìnáàbù. Wọ́n ní gbogbo àwọn ọtí líle ẹlẹ́jẹ̀wọ́n, onísáṣẹ́ẹ̀tì tàbí oníke mọ́ńbé tí wọ́n máa fi ń dáṣà fẹ̀yìn já láwọn ibùdókọ̀ làwọn máa kásẹ̀ rẹ̀ nílẹ̀ pátápátá. Adéníran ní yàtọ̀ sí ti pé ọ̀pọ̀ àwọn tó ń lo nǹkan mímu líle wọ̀nyí ni wọ́n ń ṣì í lò, tí èyí sì ń ṣàkóbá fún làákàyè, ọpọlọ àti ìlera ọ̀pọ̀ àwọn ọ̀mùtí. Ó ní ìpèníjà tí kò mọ níwọ̀n ni àwọn kòròfo ike àti ọ̀rá tí wọ́n ń pọn ọtí náà sì ń dá sílẹ̀ lórí ọ̀rọ̀ ìmọ́tótó àyíká àti ìgbáyégbádùn aráàlú. Ó kádìí ọ̀rọ̀ rẹ̀ pé kéku léyà gbọ́ kí wọ́n sọ fún toko, torí páńpẹ́ òfin làwọn máa fi gbé ẹnikẹ́ni níbikíbi tí wọ́n bá ti rí àwọn ọtí tí wọ́n fòfin dè náà láti àsìkò yìí lọ. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.